Trump ṣe bó ti wí, ó fòru kógun ja àwọn afẹ̀míṣòfò orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn nǹkan bíi oṣù 2 tí Ààrẹ Donald Trump ti kìlọ̀ fáwọn afẹ̀míṣòfò orílẹ̀-èdè Nàìjíríà pé kí wọ́n dẹ́kun pípa àwọn Kìrìsìtẹ́nì, àwọn ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà ṣọṣẹ́ ní ìwọ̀-oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà lálẹ́ ọjọ́ Kérésì. Lákọlákọ la gbọ́ pé ìró bọ́ǹbù ń dún lálẹ́ ọjọ́ 25 oṣù kejìlá ọdún yìí níbùdó tí àwọn èèyàn gbàgbọ́ pé àwọn afẹ̀míṣòfò yìí kóra wọn jọ sí. Kódà, kò sẹ́ni tó lè sọ pàtó iye àwọn tó gbẹ́mìí mì níbẹ̀ báyìí. Kó tó di pé ọ̀rọ̀ náà yóò di àríyànjiyàn ni Trump fúnra rẹ̀ ti bọ́ síta, ó ní òun lòún wà nídìí ìkọlù alágbára náà. Gẹ́gẹ́ bó ṣe fi sórí ìkànnì Twitter rẹ̀, Trump sọ pé òun gẹ́gẹ́ bí olórí ológun orílẹ̀-èdè Amẹ́ríkà dojú ogun kọ àwọn ikọ̀ agbésùnmọ̀mí ní apá ìwọ̀-oòrùn orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì nípakúpa láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn. Ó ní òun ti kìlọ̀ fáwọn agbésùnmọ̀mí yìí tẹ́lẹ̀ pé tí wọn kò bá dẹ́kun ìwà ìṣekúpani yìí, wọn yóò kan ìdin nínú iyọ̀ eléyìí tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ Kérésìmesì. Trump sọ síwájú pé ẹ̀ka ìjagun orílẹ̀-èdè Amẹ́ríkà pa ọpọlọ pọ̀ láàárín àwọn afẹ̀míṣòfò yìí nítorí òun kò ní lajú sílẹ̀ kí àwọn afẹ̀míṣòfò máa fẹlá níbikíbi. Ó ṣàdúrà pé kí Ọlọ́run túbọ̀ máa bùkún àwọn ọmọ iléeṣẹ́ ológun wọn, ó sì kí gbogbo èèyàn kú ọdún Kérésì tó fi mọ́ àwọn afẹ̀míṣòfò rẹpẹtẹ tí wọ́n dolóògbé àtàwọn tí wọ́n sì máa kú tí wọn kò bá dáwọ́ pípa àwọn Kìrìsìtẹ́nì dúró.